Your heart. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ yín pé ẹ̀yin Olúwa.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí í yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ jẹ́ ká dúpẹ́ fún àánú rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ fún àánú rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù mà ṣeun lórí ayé mi gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa o. Jésù mà ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń bá wa gbẹ́rù wa láyé, ọba tí ò jẹ́ kó wù Ọlọ́run, ọba tó ń fi àánú bẹ ayé rẹ wò. Ọlọ́run mà ṣeun. Jésù mà ṣeun o. Ọba tí ò jẹ́ káyé kó rí ọmú, ọba tí ò jẹ́ káyé kó gbé ọ ṣánlẹ̀. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́lọ́wọ́, kó mọ rírì oore Ọlọ́run yìí. Ọlọ́run mà ṣeun. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. O ṣé Ọlọ́run ìgbàlà. O ṣé Ọlọ́run ìwòsàn. O ṣé Ọlọ́run mi. Ìwọ ni ibi ìsádi mi àti agbára mi. Ìwọ ni ibi ìrànlọ́wọ́ mi. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ́pẹ́ wá. Ah, ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Àmọ́pẹ́ wá o, àmọ́pẹ́ wá. Ah, ẹ ṣé o, bàbá, ẹ ṣé o. Olúwa, àmọ́pẹ́ wá. Ó, ẹ ṣé o, ẹ ṣé o, bàbá, mo mọ́pẹ́ wá o. Ẹ ṣé o, bàbá, ṣé o, alágbára. O ṣé o, àmọ́pẹ́ wá, kábíyèsí, ẹ ṣé o. Ó, mo mọ́pẹ́ wá o. Ẹ ṣé o, bàbá, ṣé o. Olúwa, o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, kábíyèsí, ẹ ṣé o. Mo mọ́pẹ́ wá, bàbá. Ẹ ṣé o, alágbára, ẹ ṣé o. Olúwa, o, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí ọba ńlá alágbára, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o. Kábíyèsí o, bàbá mi mà ṣeun ṣeun. Bàbá mi mà ṣeun. Èmi náà ìṣà o, olórí ogun ó mà ṣe. Èmi dájú ìṣà o, bàbá mi ó mà ṣeun ṣeun o. Bàbá mi o. Èmi dájú ìṣà o, akọ́dáyé mà ṣeun ṣeun o. Èmi dájú ìṣà o, bàbá mi ó mà ṣe Bàbá mi, ó mà ṣe. Ó ní thank you sir o, bàbá mi, mo mà mọ́pẹ́ wá sẹ́. Ó ní thank you sir o, bàbá mi, mo mà ṣe. Hallelujah. Hallelujah. Mo fẹ́ ká ṣí ọkàn apá níwájú Ọlọ́run. Bá a ṣe ń kọrin, Olúwa ní pé èmi máa ń tẹ́lẹ̀ dè yín. Hallelujah. Ẹ kó tó dé lọ́lọ́run ti tẹ́lẹ̀ dè ọ́. Ìwọ ni kó wá múra kó wá rí tiẹ̀ gbà níwájú rẹ̀ ni. Ẹ kó tó dé ẹ ló ti tẹ́lẹ̀ dè ọ́. Ìwọ ni kó wá ṣí ọkàn payá láti wá rí tiẹ̀ gbà níwájú rẹ̀ ni. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo gbé ọ ga fún iṣẹ́ ìyanu. Ẹ bọ́ ṣe ẹ bá mi ka Psalm 100. Ẹ ò Psalm kẹ́ ẹ lè mọ̀ pé èèyàn kì í lọ síwájú Ọlọ́run láti sọ pé, "Ah, Olúwa kò fún mi ní nǹkan tó fẹ́." Ó fẹ́ kó o ṣí ọkàn payá, kó kọ́kọ́ mọ rírì ohun tó ti ṣe inú ayé rẹ̀. Ẹ ó fẹ́ kó kọ́kọ́ mọ rírì iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára rẹ̀. Ó fẹ́ kó mọ rírì iṣẹ́ ògo àti iṣẹ́ ẹwà rẹ̀ lórí ayé rẹ̀. Hallelujah. Psalm 100, ẹ bá mi kà kíákíá.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa.
Ó ní ẹ hó ìhó ayọ̀ sí Olúwa o.
Ẹ̀yin ilẹ̀ gbogbo.
Ẹ̀yin ilẹ̀ gbogbo.
Ẹ fi ayọ̀ sìn Olúwa.
Ẹ fi ayọ̀ sìn. Ẹ fi sin Olúwa.
Ẹ wá tí ẹ̀yin tí orin.
Ẹ wá tẹ̀yìn tí orin.
Síwájú rẹ̀.
Síwájú Ọlọ́run.
Kí ẹ yìn.
Kẹ́ ẹ sì yìn.
Kí ẹ mọ̀ pé Olúwa.
Kẹ́ ẹ sì mọ̀ pé
Olúwa òun ni Ọlọ́run.
Òun ni Ọlọ́run.
Òun ni ó dá wa.
Òun ló sì dá wa.
Tirẹ̀ ni àwa.
Tirẹ̀ ní àwa.
Àwa ni ènìyàn rẹ̀.
Àwa ni èèyàn rẹ̀.
Àti àgùntàn pápá rẹ̀.
Àti àgùntàn pápá rẹ̀.
Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀.
Ó ní ká lọ sí ẹnu ọ̀nà rẹ̀ o.
Tí ẹ̀yin ti ọpẹ́.
Tẹ̀yìn tí ọpẹ́.
Àti sí àgbàlá rẹ̀.
Àgbàlá rẹ̀.
Tí ẹ̀yin ti ìyìn.
Àti ìyìn.
Ẹ máa dúpẹ́ fún un.
Ẹ máa dúpẹ́ fún.
Kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ
Kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀.
Nítorí tí Olúwa pọ̀ ní oore.
Nítorí Olúwa pọ̀ ní oore o.
Àánú rẹ̀ kò
Kò ní pẹ̀kun, bẹ́ẹ̀ ni.
Àti òtítọ́ rẹ̀ láti ìrandíran.
Àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Hallelujah. Torí pé àánú rẹ̀ kò ní ìpẹ̀kun. Àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé, àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù nìyí, àánú rẹ̀ dúró. Ó yá.
Àánú rẹ̀ dúró.
Ó.
Àánú rẹ̀ dúró láéláé.
Àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù nìyí, àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró bàbá, àánú rẹ̀ dúró láéláé, ó ṣàánú wa, àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù nìyí, àánú rẹ̀ dúró. Ó yá.
Rẹ̀ dúró.
Olúwa gbèrèdé.
Àánú rẹ̀ dúró láéláé.
Bàbá mímọ́, àánú rẹ̀ dúró ooo, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ̀ dúró. Mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá kó o lè rí tirẹ̀ gbà. Rẹ̀ dúró ooo, àánú rẹ̀ dúró láéláé, àánú rẹ̀ dúró bàbá, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ̀ dúró ooo, àánú rẹ̀ dúró, kábíyèsí, àánú rẹ̀ dúró láéláé. Ó yá, ó yá, ó yá ooo, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù ni,
Àánú rẹ̀ dúró.
Àánú rẹ̀ dúró bàbá, àánú rẹ̀ dúró láéláé, àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ̀ dúró ooo, àánú rẹ̀ dúró ooo, alágbára, àánú rẹ̀ dúró láéláé, ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ̀ dúró. Ah, ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ̀ dúró bàbá mi gbọ́.
Ẹlẹ́rù nìyí, àánú rẹ̀ dúró.
Ó, ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ̀ dúró. Ó, Lára.
Àánú rẹ̀ dúró.
Lórí ọmọ, àánú rẹ̀ dúró lórúkọ Jésù.
Àánú rẹ̀ dúró.
Ó, àánú rẹ̀ dúró. Láyé wa o, àánú rẹ̀ dúró.
Àánú rẹ̀ dúró.
Lórí ọmọ, àánú rẹ̀ dúró sẹ́.
Àánú rẹ̀ dúró.
Lórí ẹbí, àánú rẹ̀ dúró.
Àánú rẹ̀ dúró.
Ó, àánú rẹ̀ dúró.
Dúró.
Ó, àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo dé, ṣàánú fún ayé mi o. Ayé mi dórí àánú gbà lónìí, má jẹun wá lásán. Olúwa ló ń gbé e dé, ṣùgbọ́n òun fẹ́ fún àwọn èèyàn ni. Ẹ má jẹ́ ó gbé padà. Ọlọ́run, mo ti dé lónìí. Olúwa, ṣàánú fún ayé mi, má jẹ́ kó wájú rẹ. Ọlọ́run, Ọlọ́run, fọ́ọ̀ká ayé mi lónìí. Ó masaida kàtúndàgà o mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Àánú kó dájú fún ayé mi o. Àánú Ọlọ́run dájú fún ọ̀nà mi lónìí. Ọlọ́run, porúkọ Jésù níbi tó wà yẹn bí kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ, kí ayé rẹ kó rí gbà. Olúwa, má jẹ́ wá lásán, má jẹ́. Olúwa, ṣàánú fún mi. Aláàánú ni ó, ṣàánú fún mi. Màsídàgàdà ká tó dìrà. Ò bá porúkọ Jésù yẹn dáadáa. Ò bá porúkọ Jésù kí ayé rẹ kó rí gbà. Ò bá porúkọ Jésù kí àánú Ọlọ́run kó wọnú ayé rẹ wá. Ò bá porúkọ Jésù kọ́ Ọlọ́run kó ṣàánú fún ọ. Tó bá ní pé àánú rẹ̀ dúró lẹ́lẹ́, Ọlọ́run, má jẹ́ tèmi ṣòro ṣe. Látàtàtàlíà màsúdàgàbà. Ó yá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo ní kọ́lọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, má jẹ́ ń bá lè lọ. Olúwa, ṣàánú fún mi. Má jẹ́ ń bá lè kú. Olúwa, ṣàánú fún mi. Ogun èèyàn má jẹ́ ó borí mi. Àwọn gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi mọ bí tó ti fẹ́ lọ bí kò ń ṣe bí tó bá ọ̀dọ̀ Ọlọ́run. Níbo èèyàn fẹ́ lọ? Níbo lèèyàn fẹ́ lọ? Níbo ló fẹ́ sá sí? Olúwa, mo sátọ̀ wá. Olúwa, gbà mí. Níbo mo tún fẹ́ lọ? Níbo mo tún mọ̀ tó tiẹ̀ mọ ibìkan tó fi ibìkan ọ̀ pẹ́ńtù ni kò lè ṣe nǹkan kan. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Ó gbà mí tọmọtọmọ lónìí ni o. Mi gbúdọ̀ wà lásán. Ó gbà mí tayataya, ó gbà mí tilétilé. Ogun ìtógẹ́, ogun ènìyàn tí ń lé mi ká, ogun èèyàn tí ń bá yé mi jà, ogun àìṣeré láyé, ogun àmàdá nǹkan ṣe, ogun àmàgbé nǹkan ṣe láyé. Àbáwọn gbàdúrà. Aláwọn gbà mí. Porúkọ Jésù kí Ọlọ́run kó gbọ́. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, gbà mí. Olúwa, gbà mí, kó gbèjà mi, kó jà fún mi. Ṣàtàlì àgàbò. Ẹ dìde, ẹ̀yin ogun ọ̀run. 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 Ó yẹ gbè mí níjà ní orúkọ Jésù. Bàbá, ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Andelebo súdàgà búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ó yá o, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe.
Òní wá.
Mo dé, Ọlọ́run ìyanu.
Bàbá, mo dé o.
Mo dé sẹ́ wọ́n rẹ bá mi. Òní Jésù lò ní wá o. Bàbá, mo dé o. Mo gbé ayé mi dé, ayé mi dọ̀wọ́ rẹ. Oyè, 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 má dà mí dá. Oyè òmòdé, bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ bá mi. Ó ní ìwọ ló ní wá o, bàbá. Bàbá dé o. Ó Láyé. Ọlọ́run má dà mí dasẹ́. Ó yá, gbàdúrà kíákíá. Àṣàdì àlọ́ ọ̀sàdọ̀yà. Ó ní má dà mí dá, ìwọ ló ní ìwà o. Bàbá mo dé, Ọlọ́run ìyanu sẹ́, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi ti ṣe. Bàbá mo dé, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe. Ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe sá. Oyè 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 oyè, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe sá. Orúkọ Jésù, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe sá o. Oyè oyè, gbàdúrà. Ó ní ayé mi dọ̀wọ́ rẹ̀ o, bá mi tún ṣe sá. Adéyanjú òdu ọ̀run yanjú rẹ̀, ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe. Ìgbọ́ òní ayé mi dọ̀wọ́ rẹ̀, bá mi tún ṣe sá. Ó yá, bá mi tún ṣe o. Ìgbọ́ wọ́ rẹ̀ bá ó yá, bá mi tún ṣe. Bá mi tún ṣe. Orí bá mi tún ṣe sá. Ayé ọkọ rẹ̀ sá. Ayé ọmọ rẹ̀ lórúkọ Jésù. Ilé mi, ọ̀nà mi gbogbo. Ó yá, bá mi tún ṣe. Nígbà lórúkọ Jésù, bá mi tún ṣe sá. Ó bá mi tún ṣe. Ó yá, túnṣe, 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 túnṣe. Ó yá, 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 ó yá. Rádàyàbàrà súdàgàbà wà sàtàyà. Ó yá, lórúkọ Jésù. Kò gbúdọ̀ bàjẹ́. Ó yá, gbàdúrà. Lórúkọ Jésù, ó yá, túnṣe sá. Ọlọ́run túnṣe, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, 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 ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ túnṣe. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Àìmàṣádà kàtàyà. Ó yá, gbàdúrà. Ayé ò gbúdọ̀ kẹ́kẹ́ mi láyé. Ó yá, àmì túnṣe sá. Àmì Olúwa túnṣe, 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 túnṣe. Olúwa túnṣe, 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 túnṣe. Àmì ó yá, túnṣe lónìí. Olúwa túnṣe sá. Ó yá, túnṣe lórúkọ Jésù. Bàbá mi máa àmì ó yá, bá mi túnṣe, àmì túnṣe. Ó orúkọ Jésù. Àní jújú ayé mi, Olúwa gbàdànù. Gbogbo agbára tó sọ ayé mi sínú òkùnkùn, Olúwa fà mí jáde lónìí. Ó tu ayé mi ṣe, ó tu ọ̀nà mi ṣe ni. Ò ní wò mí ràn ṣe bí wo ló ní kí n wá mu màtí dé? Kí ló ní kí n wá ṣe? Ṣó ní kí n wá wòran ni? Ṣó ní kí n wá ṣeré ni? Àbò ní kò wá má kà àtẹ́ńdáǹsì? Ó ní ọ̀nà kan lọ́run kò ṣe tèmi lónìí. Ọlọ́run, mo gbé dé, ṣàtúnṣe. Mi gbúdọ̀ lọ bí mo ṣe wá láyé. Mi gbúdọ̀ lọ bí mo ṣe wá síwájú rẹ lónìí. Mi gbúdọ̀ wá, mi gbúdọ̀ lọ bí mo ṣe wá sórílẹ̀-èdè yìí. Ìyàtọ̀ kò dé bá ayé mi o. Ìyàtọ̀ kò dé bá ọ̀nà mi láyé. Ọlọ́run, tún tèmi ṣe. Olúwa, tún tàwọn ọmọ mi ṣe. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ tún ṣe. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sọ̀rọ̀ mi. Ó yá, gbàdúrà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Rakatalia sudagabo matude repa sudaga. Ó ṣe tèmi lónìí ni. Angelebo sototolia lepretotolia. Ọlọ́run, gbàdúrà o. Orúkọ Jésù dáadáa bí kí Ọlọ́run kó tú ayé rẹ ṣe. Orúkọ Jésù dáadáa bí Adéyanjú kò yanjú ọ̀rọ̀ rẹ. Orúkọ Jésù. Anyaka sudagawa Ní orúkọ Jésù, dúà dúà lórúkọ Jésù sí Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ pé alágbára Ọlọ́run o, kò sí ohun tó gbé wá tí ò lè ṣe. Kò sí ohun tán lè pè é, kò sí ohun tí ayé sọ pé bó ṣe rí rèé tí Ọlọ́run yìí ò lè ṣe. Òkú tó ti kú, nǹkan tó ṣe òpin èèyàn láyé, ó tún sọ, ó sọ jí, ó sọ di àyè. Ohun tó dé báyàn ní kéèyàn kú, kò sí nǹkan kan. Ikú ẹni tó kú ṣó lè ṣiṣẹ́ ni? Náà ló pín èèyàn láyé ẹ o, ṣùgbọ́n Ọlọ́run tó sọ di àyè. Kí wá ni kò lè ṣe inú ayé rẹ̀? Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di jẹ́rìí. Ó yá, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di jẹ́rìí. Ó ní agbára bàbá mi pọ̀, ó pọ̀ láyé, ó lànà sórí òkun, owó di jẹ́. Ó yá, agbára Ọlọ́run yóò ṣe tiẹ̀ lọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di. Ó ní ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò, ó lànà sọ pẹ̀lú ìgbàgbọ́. Ó ní ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun sá Jẹ́ríkò lórúkọ Jésù. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò, ó lànà sórí òkun. Ọwọ́ rẹ̀ dà? Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Ó yá, ó yá, ó yá, owó di Jẹ́ríkò. Owó odi àṣetì, odi àmúbọ̀, odi àmúbọ̀, àrọ́mọdún. Ó yá, ó yá, lórúkọ Jésù, kówó, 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 owó, kówó, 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 kówó. Ó yá, owó, ogun ayé mi wó lulẹ̀. Owó, ogun ayé mi wó lulẹ̀. Owó, ogun ayé mi wó nígbà. Owó, ogun ayé rẹ̀ wó lulẹ̀. Ayọ̀ sàtáyàbá, ó yá, gbàdúrà. Owó, ogun ayé mi wó lulẹ̀. Ó yá, ogun ayé mi wó. Ó yá, gbogbo ogun ayé mi wó lulẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ogun táyé fi ń jayé. Owó, ogun ayé mi wó lulẹ̀. Ogun tó jẹ́ kó fẹ́ kó lù ayé. Ó yá, owó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, ogun àdínlọ́wọ́, ogun àdínlọ́wọ́, ogun ayé mi wó lulẹ̀ o. Lórúkọ Jésù, àpàtúndà, ó yá, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, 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 owó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, ogun ayé mi wó, owó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, ó yá, lórúkọ jẹ́ ogun tó fẹ́ ló gbà. Ó yá, kó wọ́wọ́, ogun ayé wó lulẹ̀ o. Ogun tó lé láti bẹ̀rẹ̀ ayé rẹ̀, ó yá, owó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, ó yá, kówó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, ayà sádà, ó yá, kówó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó yá, lórúkọ Jésù, ríàdàbọ̀ sàtàlíàdàbọ̀ sídàyà, owó olulẹ̀, owó olulẹ̀, owó, ogun ayé mi wó lulẹ̀, owó, ogun ayé mi wó lulẹ̀ o. Ó porúkọ Jésù. Ohun tí ayé gbìn sínú ayé mi tí mú èso ìbànújẹ́ wá, Olúwa fàtú. Gbogbo ibi tó wà tó mú èso ìbànújẹ́ wá nínú ayé rẹ, ohun táyé gbìn, àṣetì táyé gbìn sínú ayé rẹ tí mú èso ìbànújẹ́ wá, kí làṣetì fẹ́ mú fún yàn?
Nínú àìrọ́mọ bí fẹ́ mú fún yàn láyé, àríṣẹ́ àìrówó, kí ló fẹ́ mú yàn? Ìbànújẹ́ ni. Gbogbo tí ayé gbìn sínú ayé mi tí mú èso ìbànújẹ́ wá, èyí ogun ọ̀run ẹ fà tu. Gbogbo tí ayé gbìn sínú àjò mi, rìkátà ṣìdàgàbọ̀ ṣìtàyè, èyí tí mú èso ìbànújẹ́ wá, ó yẹ èyí ogun ọ̀run ẹ fà tu dànù. Ó yẹ ẹ fà tu. Ó ní kí tí bàbá mi ò bá gbìn, ó ní òun fà tu ti gbòǹgbò tí gbòǹgbò ní. Gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tí ń banú mi jẹ́, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ̀yin ogun ọ̀run ẹ fà tu. Ẹ̀yin ogun ọ̀run ẹ fà tu. Ẹ̀yin ogun ọ̀run ẹ fà tu. Ẹ ṣèràpadà ayé mi lónìí. Ọ màríkàtú lọ sí dàbọ̀. Ẹ ṣèràpadà ayé mi lónìí. Ayi màkàlì bẹ sùtàlìyàdà. Ẹ ṣe ìràpadà ayé mi lónìí. Ó yẹ ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ gbàdúrà. Ó yẹ ẹ ṣe ìràpadà ayé mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò ṣe é mo rí confirmation ni mo wò yẹn. Confirmation ló fi gbómi yẹn. Hallelujah. Confirmation yẹn. Mo pé gbogbo yẹn tí ń bẹ nú àdúrà yìí ẹ lómi àbí? Ok, ẹ lọ ra omi kíákíá. Ẹ ẹnìkan ni o. Hallelujah. Ẹ kó lọ ra omi yẹn, kó gbé omi yẹn. Gbogbo yẹn tí wàá nú àdúrà, ẹ lọ gbé omi dání níbi tẹ́ wà yẹn. Confirmation ni Olúwa ń sọ fún mi. Arábìnrin, ẹ lọ gbé omi yẹn. Hallelujah. Ẹ wọ ẹ hallelujah. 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 Ó porúkọ Jésù. Olúwa ṣe àwòtán ayé mi. Gbogbo ayé tó ṣàìsàn lónìí, ẹ má kánjú lọ. Ẹnìkan ẹ jókòó, wá lọ mú wá fún yín. Ẹnìkan mọ́ ní kó lọ, ẹ jókòó, ẹnìkan lọ ṣe wá. Alẹ́ jókòó, ẹnìkan lọ ṣe wá. Ẹ ṣáà ẹ fi ọkàn yín síbí. Hallelujah. Ẹ ṣe ọkàn yín pa, ẹ má worry, ẹnìkan lọ ṣe wá, ẹ má worry, ẹ má worry, ẹni ẹ jókòó, ẹnìkan lọ ṣe wá. Hallelujah. Hallelujah. Ẹnìkan ni mo rán, ẹ má worry, ẹ jókòó, wá mú wá bá yín. Ẹ̀yin tẹ́ wà nílé yẹn, lọ mú omi yẹn dání. Hallelujah. Olúwa ṣèwòtán ayé mi lónìí. Olúwa ṣèwòtán ayé gbogbo ayé tí ń ṣàìsàn, iṣẹ́ tí ń ṣàìsàn, orí tí ń ṣàìsàn, gbogbo àgọ́ ara tí ń ṣàìsàn. Olúwa ṣe àwòtán mi. Olúwa ṣe àwòtán ayé mi. Ìyípadà ńlá kó bá mi lónìí. Ìyípadà láti ó mú ògo wá. Ìyípadà láti ó mú ẹwà wá. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàwòtán ayé mi o. Ní orúkọ Jésù. Màsúdà gàdàbọ̀ ṣìtàlẹ́bọ̀. Orúkọ Jésù, kí ogun ọ̀run kó ṣàwòtán ayé rẹ. Gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàwòtán ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, ẹ ṣe àwòtán ayé àwọn ọmọ mi. Ó yẹ ṣe àwòtán ìrìn àjò mi láyé. Ọmọ àwọn gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù. Màsútò tòlí tèlígàdà. Ní orúkọ Jésù. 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 Ó yẹ ṣàwòtán iṣẹ́ mi. Ẹ ṣàwòtán ayé àwọn ọmọ mi o. Ọmọ náà gbàdúrà bí kí Ọlọ́run kò ṣàwòtán rẹ lónìí. Olúwa ṣàwòtán mi. Olúwa ṣàwòtán iṣẹ́ mi. Olúwa ṣàwòtán orísun mi. Ọ̀n gbàdúrà ibi tó ti orísun tó ń sin kúkòrò. Orísun tó ń sin kúkòrò. Ó yá, Olúwa ṣàwòtán mi. Àǹdẹ̀lẹ̀bọ̀ kò purada. Ọmọ gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa ṣàwòtán mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù. Ogun tí mo jà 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 tí ń lé mi ká, ogun tí mo sá fún tó ń lé mi, ogun tí mo yẹra fún tó tún wá mi ká, ẹ o farapamọ́, tó ń lé ọ nípa ẹ má jọ rí o, wọ́n tó ń bọ̀. Ogun tí mo sá títí títí tí mo farapamọ́ fún títí ń lé ayé mi, tí ń dọ̀nà mi rú, tí ń daṣẹ́ mi rú, tí ò fẹ́ kí ohun ògo kó ṣẹlẹ̀. Ẹ̀yin ogun ìwọ ilẹ̀, ẹ bá mi lánà, ẹ gbé ogun náà mi. Ó yẹ gbé ogun náà mi. Ogun tí ń lé mi ká, ogun tó lé ọ títí tó bọ́ sórí ọmọ rẹ, àmàsúdàgàdẹ̀yà. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ lánà, ẹ bá mi.
Mi sọ fún ilẹ̀ kó lanu. Ogun yìí wọlẹ̀ lọ. Ogun yìí wọlẹ̀ lọ. Ogun yìí wọlẹ̀ lọ. Ní orúkọ Jésù. Ogun yìí wọlẹ̀ lọ. Gbàdúrà kógun rẹ kó wọlẹ̀. Orúkọ Jésù. Mo ní kí ogun rẹ kó wọlẹ̀. Làṣàtàlíàwà. Màsúdàlábò. Gbàdúrà, gbàdúrà, ogun mi wọlẹ̀. Ogun àṣetì wọlẹ̀. Ogun àmúbọ́ wọlẹ̀. Ogun tí ò fẹ́ kí n ṣeré wọlẹ̀. Ogun tí ò fẹ́ kí n débi ayọ̀ mi wọlẹ̀. Ogun tí ò fẹ́ kí n fi ayọ̀ lògbà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìkorò jáde. Ìkorò jáde ò, kádùn wọnú ayé mi lọ. Bàbá, ìkorò jáde. Ìkorò jáde o, wọnú ayé. Bàbá, ìkorò jáde. Ìkorò jáde o. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi láyé. Ìkorò jáde. Ìkorò jáde o. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde o. Ìkorò jáde o. Óyá, ìkorò jáde. Kádùn wọnú ayé. Kádùn wọnú ayé mi lọ́sẹ̀. Ó kádùn wọnú ayé mi lọ. Ó yá, kádùn wọnú iṣẹ́ mi lọ́sẹ̀. Oníkádùn wọnú ayé rẹ̀ lọ́sẹ̀. Oníkádùn wọnú ayé mi lọ. Ó yá, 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 ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, Olódùmarè. Oníkádùn wọnú ayé mi lọ. Kádùn wọnú ayé mi lọ. Kádùn wọnú ayé mi lọ. Oníkádùn wọnú ayé mi lọ. Oníkádùn wọnú ayé mi lọ. Oníkádùn wọnú ayé mi lọ. Lórúkọ Jésù, adùn wọlé, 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 wọlé. Wọlé, gbàdúrà. Ó yá, dùn wọnú ayé mi lọ́sẹ̀. Ó yá, lórúkọ Jésù. Adùn wọnú ayé mi lọ́sẹ̀. Ìkorò jáde. Adùn wọnú ayé mi lọ. Lórúkọ Jésù, adùn wọnú ayé rẹ̀ lọ. Àṣìṣe Ọlọ́run ni. Adùn wọnú ayé rẹ̀ lọ sá. Lórúkọ Jésù, kò sọ adùn wọnú iṣẹ́ rẹ̀ lọ. Gbogbo ìkorò, adùn wọnú ayé rẹ̀ lọ sá. Lórúkọ Jésù, adùn wọnú ayé rẹ̀ lọ. Gbàdúrà wáyà lọ, adùn wọnú ayé mi lọ. Óyá, àkókò tó adùn wọnú ìdè rẹ̀ lọ. Óyá, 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 adùn wọnú ayé rẹ̀ lọ. Lórúkọ Jésù. Óyá, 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 óyá. Ayi, àṣìlá kàbúrò táyà kàbà káyà kò sí náà. Óyá, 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 óyá. Óyá, gbàdúrà, óyá, gbàdúrà. Lórúkọ Jésù. Adùn wọnú iṣẹ́ mi lọ. Lórúkọ Jésù, óyá, wọlé, wọlé, wọlé. Óyá, wọlé, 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 wọlé. Óyá, adùn wọlé, adùn, adùn ọmọ, adùn iṣẹ́, adùn owó ògo láyé, adùn owó iyì. Wọnú ayé àwọn èèyàn yìí lọ. Oníkó wọnú iṣẹ́ rẹ lọ sá. Lórúkọ Jésù, ó àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Ọwọ́ tí orogún ìyá mi gbélé mi lórí tí ń jà mí lógun dèní, Olúwa gbé kúrò. Ìwọ tó o bá lórogún, máa dúpẹ́ lọ́wọ́ Jésù. Ṣùgbọ́n ẹnìkan wà nínú àdúrà, Olúwa ní ọwọ́ wà lórí rẹ̀. Rọ́pà kú sídà kàlí àdáyà. Mafrade katola dúdà bó sùtàlẹ̀.
Mature Paulo sí talikatuda buda. Ọwọ́ tí tó ti gbélé ọ, ó ti pẹ́ tó ti gbélé o. Ẹ o pasuda katalia. Ẹ o matali krotaliada. Ẹ o bá gbàdúrà torí tó bá gbé kúrò, tọ́lọ̀ ò bá ṣẹ́gun yìí. Ọwọ́ yìí ó fẹ́ sọwọ́ dìran fún ọ ní. Netalia ó sàtà. Ó fẹ́ sọwọ́ ìdí ọwọ́ ìrànú ayé rẹ ni. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń gbé kúrò. Ní orúkọ Jésù, mi ìgbúdọ̀ tún jìyà kọ́mọ mi jìyà láyé. Mi àkóyè ẹ̀yin ogun ọ̀rẹ́ gbé ọwọ́ ìkú o. Ọwọ́ tí orogún ìyá mi gbélé mi lórí. Ní orúkọ Jésù. Ó yẹ ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń gbé kúrò. Ìwọ tó o bá lórogún, gbàdúrà pé ọwọ́ àṣetì, ọwọ́ àṣetì, ọwọ́ àṣetì tó gbélé ayé mi o. Ó yẹ ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń gbé kúrò. Ní orúkọ Jésù, ayé mi ń fẹ́. Làtúndẹ̀kẹ̀ púrọ́dọ̀kọ̀ sítàlíyà. Ọwọ́ tó gbélé ayé mi, ọwọ́ tí àtọ̀tà gbélé ayé àwọn ọmọ mi, ọwọ́ tó ń tẹ ògo rì, ọwọ́ tó mú ìbànújẹ́ wá, ó yẹ Olódùmarè gbé kúrò lónìí. Orúkọ Jésù, kọ́lọ́ kó gbé ọwọ́ ìbínú èèyàn kúrò lórí ayé rẹ̀. Ẹni tí ń bínú ògo, ẹni tí ń bínú ògo, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù yá. Óyá, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbé ọwọ́ èèyàn kúrò lórí ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bẹ́ẹ̀ pé ká má fi ẹ má wà ẹ má fojú di ohun ayé o. Ẹ ń bá fohùn dojú ayé, ayé ó gbé. Òun ló sọ wọn ká fi ẹgbẹ́ gbogbo àmọ́ Ọlọ́run ọ̀ kò sí nǹkan tán ní kò sí nǹkan náà fi nǹkan hàn kò sí kíni nǹkan bẹ́ o. Kọ́lọ́run kó gbọ́ ọ ni, kọ́lọ́run kó gbọ́ ọ ni. Ó porúkọ Jésù, àní mú ọwọ́ èèyàn kúrò, ọwọ́ èèyàn tó fẹ́ kí n lo ajú alẹ́ mi nínú ìkorò, ọwọ́ èèyàn tó fẹ́ kí n lo ìbẹ̀rẹ̀ ayé mi nínú ìkorò, ọwọ́ èèyàn tó fẹ́ kí n lo ayé mi nínú ìkorò, ó yá, gbé kúrò lónìí o. Àní ó gbé ni Ọlọ́run, ó di dandan kó gbé, ó gbé ọwọ́ èèyàn kúrò lórí ayé mi ní orúkọ Jésù. Ó yá, gbé kúrò, ó yá, gbé kúrò ní orúkọ Jésù. Ó yá, gbé kúrò, ó yá, ó yá, gbé kúrò. Rẹpàsúdàgàwò, ó bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù. Ó yá, gbé kúrò, gbé ọwọ́ èèyàn kúrò lórí ayé mi ní orúkọ Jésù. Masidara satayabo marutaliaba sataya. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ rí ọ o, Jésù máa bọ̀. Mo fẹ́ rí ọ o, Jésù máa bọ̀. Óyá, mo fẹ́ rí ọ o, óyá Jésù, Jésù máa. Óyá, mo fẹ́ rí ọ o, Bàbá Jésù máa. Óyá, mo fẹ́ rí ọ o, Jésù mi, Jésù mi máa. Óyá, mo fẹ́ rí ọ o, óyá Jésù mi, Jésù mi máa. Óyá o, mo fẹ́ rí ọ o, láyé Jésù mi máa. Óyá Jésù, mo fẹ́ rí ọ o, óyá Olódùmarè Jésù mi máa. Óyá, mo fẹ́ rí ọ o, óyá lórúkọ Jésù, Jésù mi máa. Óyá o, mo fẹ́ lórí ayé mi. Àìbàṣídàgàdàgàdúyà. Óyá, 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 mo fẹ́ rí ọ. Óyá Olódùmarè, fara rẹ hàn. Jésù mi.
Agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ sá. Jẹ́wọ́ agbára. Kí ló fẹ́ rí? Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ìyanu, wá jẹ́wọ́ agbára. Bóyá Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ sá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ ooo. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Orí Olódùmarè, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, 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 jẹ́wọ́ agbára rẹ̀. Ó porúkọ Jésù. Ogun tó kó tó mú létí mi, ogun tó mú létí ayé mi, ogun tó dùn ọ́ tí ò bá lọ ìlú èbó, ò bá sá, ò bá ogun tó mú létí ayé mi o, ogun náà wọlé. Tógun rẹ bá ṣe, ìyanu àṣẹlẹ̀. Mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Ogun ni ò tí ì ṣẹ́ kí ọ̀nà òfin là. Ǹjẹ́ tí Ọlọ́run gbé Fáráò mì, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ní ìsinmi. Ogun wọlé, ogun ṣẹ́. Ó porúkọ Jésù. Ogun tó mọ́lí ti ayé mi o, ogun tó ní mi ní lọ, ogun tó ní mi ní rí ọ̀nà lọ láyé, ẹ̀yin ogun ọ̀run, mo sátọ̀ yín wá, ẹ gbà mí, ẹ gbé ogun náà mì fún mi. Mi ìjagun mọ́, ayé mi ní ìdí ìsinmi. Mi ìjagun mọ́, ayé mi fẹ́ ìsinmi. Mi ìsáré ká mọ́, ayé mi fẹ́ ìsinmi. Ó yẹ Olúwa fìyànda rẹ̀ fún mi. Bí ogun tó mú létí mi tì mí, bí ogun tó dúró tì mí, tó dúró tì mí gbọ̀ngbọ̀ngbọ̀n bí iṣan ọrùn, ogun tó ní mi ní ṣírí, ogun tó ní mi ní lu àlùyọ, ogun tó ní ọkàn mi ò ní balẹ̀, ogun tó ní mi ní rí gbà. Kí ló tọ́ rapa tó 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 liaba ropa sudagabo kapra. Ọmọ náà gbàdúrà ní orúkọ jẹ́ ogun náà láti wọlé ní Ọlọ́run Ísírẹ́lì láti gbé ogun náà mì ní orúkọ Jésù. Masuda kapariaba. Ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kí ló wá ṣe? Ire ni mo wá wá, ò má gbàre lọ. Ire ni mo wá wá o. Mo ní kí ló wá ṣe lórí ọmọ sẹ́? Mo ní kí ló wá ṣe? Mo ní kí ló wá ṣe o lórí ọkọ sẹ́? Ó yá, lórí ìrìn àjò rẹ̀ sẹ́ lórúkọ Jésù. Mo ní kí ló wá ṣe? Mo ní kí ló wá ṣe? Oníṣòwò àwòrán ní sẹ́, kí ló wá ṣe? Ó yá, ire ni mo wá wá, ò má gbàre lọ. Ire ni mo wá wá, ò má gbàre lọ. Ire ni mo wá wá, ò má gbàre lọ. Ó yá, kí ló wá ṣe? Wáyé pàṣáyà, kí ló wá ṣe? Ó yá, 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 lórúkọ Jésù. Kí ló wá ṣe? Ó yá, ó yá, kí ló wá ṣe o lórúkọ Jésù? Kí ló wá ṣe? Ire ni mo wá wá, ò má gbàre lọ. Hallelujah, hallelujah. Ẹ màá tún sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn àti YouTube yẹn tó rí speaker yẹn, mo fẹ́ kẹ́ lọ gbé omi dání. Ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àtàríwá àti gúúsù. Hallelujah. Ẹ Gbàdúrà sí ìlà oòrùn, ìwọ̀ oòrùn, kí ó gbomi ẹ dání, ire yẹn kó máa bọ̀. Ẹnu àdúrà ló mú mi yẹn o. Hallelujah. Ẹ̀mí ni kò o lè lọ fún yàn mọ́, ṣùgbọ́n inú àdúrà yìí ló mọ eré ó wọnú ayé rẹ wá. Ire tó bá ń dó di ọ́ mà á ṣàtàlíà ó sì dálíà bó kàbàlà. Ẹ ó dẹ kó wá tọ̀ wá, ó dọ kí wọn náà kó tọrẹ lọ. Ó porúkọ Jésù, Ọlọ́run mo dé, jẹ́ kí n rí ìyanu. Kí ni ìyàn wá fún? Olúwa jẹ́ kí n rí ìyanu. Olúwa jẹ́ kí n rí ìyanu agbára rẹ̀. Ayé mi tó gba ìyanu. Àfi tó o bá lérò pé o lè ju báyìí lọ láyé. Ẹni tí o bá lérò pé o lè ju báyìí lọ ni kì í gbàdúrà tí o ń bẹ tọlọ́run. O lè ju báyìí lọ. Ó lè ṣeé ṣe fún ọ, ó lè dọ́wọ́ rẹ láyé. Olúwa jẹ́ kí n ríre gbà. Jẹ́ kí n rí tèmi ṣe, Olódùmarè. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa yàn dáre fún ayé mi o. Ẹ yàn dáre fún mi. Gbogbo tí ń ba ayé mi jẹ́, tí ń bọkàn mi jẹ́, gbogbo tí ń ba inú mi jẹ́, ẹ tẹ̀rí lónìí. Ẹ o, Olúwa ẹ tẹ̀rí. Ìgbọ̀ tójó dé bá mi. Ìgbọ̀ tójó dé bá ayé àwọn ọmọ mi. Má jẹ́ ń dikú rẹ̀ tẹ̀. Gbàdúrà gba ìgbọ̀ tó kó wọlé tọ̀ wá. O gbúdọ̀ gbé ayé rẹ nínú ìnira mọ́. Nínú àṣetì, ó yẹ ká àṣetì kó fò lọ. Òun kò ràn lọ́rùn. Àǹdẹ̀lẹ̀bọ̀ sídàgàbà. Ara ò gbọ́dọ̀ ní mí. Èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ara ò gbọ́dọ̀ ní mí o. Èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa o. Lórí ọmọ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí. Lórílẹ̀-èdè tí ara gbọ́dọ̀ ní mí náà. Èmi ò gbọ́dọ̀ nínira o. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa o. Láti náwó láyé ní orúkọ Jésù. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa o. Ara ò gbọ́dọ̀ ní mí sọ́. Ìsìnkú àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa o. Ìnira ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀. Ó yá láyé, ara ò gbọ́dọ̀ ní mí o. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀, ò ní mí, Olúwa o. Ó yá, ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa o. Ara ò gbọ́dọ̀ ní mí sọ́. Oye, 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 oye. Reba sidaga ukataria babo sidaga. Oya ti papa suda kini akusidaga osidaga. Oya yo gbọ́dọ̀ ní mọ̀ mi dẹ̀. Ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ó porúkọ Jésù. Ìwọ ìnira fayé mi lẹ̀. Ìnira nú àgọ́ ara. Ìrànú láti mówó. Láti gbé ayé. Ó yẹ fi ayé mi lẹ̀. Àlejò lẹ́jẹ́ o. Àlejò lẹ́jẹ́ nínú ayé mi o. Àlejò lẹ́jẹ́ lórí ìrìn àjò mi gbogbo. Ní orúkọ Jésù, ó yẹ fi ayé mi lẹ̀. Ẹkún ìdásùn, ó yẹ fàyè mi lẹ̀. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ gbé omi yẹn lẹ̀, ẹ gbé omi yẹn lẹ̀. Ó lọ́wọ́ rẹ̀. Ibu ibu orí ni ibu fi ń la ẹja fi ń la omi já. Mo fẹ́ kó fi ọwọ́ rẹ ṣe pé ìwọ ọ̀nà là. Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o. Mo fẹ́ kó gbàdúrà. Ó ní ìgbà méje ó gbà àní ìwọ ọ̀nà ẹnìkan, ìyanu á sì ṣẹlẹ̀ ńlá fún ọ. Ai, Masida kàlí àdó sàtàlíà. Maria ọ̀sà ìdí tó lúwa ní kò ṣe pé ogun ọ̀run ń dúró dì ọ́ kó gbégbèsè kan tẹ̀lé ọ ni. Rẹ́pọ̀ sùdàgàbà. Hey! Makali sátàlíà. Àní ìwọ ọ̀nà là. Bẹ́ẹ̀ kó fọwọ́ rẹ là á. Ẹ máa kókó o máa tó nǹkó ṣáà máa gbàdànù. Ìwọ ọ̀nà là ní ìgbà 7 ó láti pé. Ìwọ ọ̀nà là. Ó yá, ó yá, ó yá lórúkọ Jésù fún ayé mi o. Ìwọ ọ̀nà là fún ayé àwọn ọmọ mi o. Ìwọ ọ̀nà ìṣeré láyé. Ìwọ ọ̀nà ìgbéga. Ìwọ ọ̀nà tí ayé mi ò fi gbójútù. Ìwọ ọ̀nà tí ó fi ní tèmi ṣe láyé. Ọ̀nà tí mi fi ní dèrò ẹ̀yìn láyé. Ìwọ ọ̀nà là. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù kí Ọlọ́run kó lànà fún ọ. Nítorí abábọ̀ ṣìtàlà. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń tì tó ń ṣí. Ó yẹ ẹ lànà fún mi. Láwùjọ àwọn èèyàn, ẹ lànà. Ẹ lànà fún ayé mi o. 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 Ó yẹ lànà ṣeré kò mí. Ó yẹ lànà ṣeré kò mí. Màyàdà ó ṣàtàlìyàdà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí gbogbo bàbá àti màmá gbà, àgàgà màmá antenna ẹ pé gbàdé yẹn bá wà téèyàn máa ń gbàdúrà, antenna máa ń pick nǹkan. Ẹ wò, bóyá kò yẹ antenna. Ẹ bẹ́ẹ̀ ká gbàdúrà, bá a ṣe ń gbàdúrà yẹn, Olúwa, mi gbọ́dọ̀ fi ọwọ́ ìgbé ọmọ mi sí. Ìwọ náà kó wá sọ pé kí èmi gẹ́gẹ́ màá wá dàgbà, màá wá gbó. Mo fẹ́ kó o porúkọ Jésù, mo fẹ́ kó o gbà dáadáa, kó o gbọ́ ìṣẹ́ lónìí. Ọwọ́ yìí mi gbọ́dọ̀ fi gbé sí kó di èèwọ̀. Abraham fi gbé Isaac sí, mi gbọ́dọ̀ fi gbé tèmi sí láyé. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ọwọ́ yìí kò gbọ́dọ̀ gbọ́mọ sí o. Ọwọ́ yìí ò gbọ́dọ̀ gbọ́mọ sí. Ọwọ́ yìí ò gbọ́dọ̀ gbé ọmọ sí. Orúkọ Jésù yẹn sẹ́, ò bá gbàdúrà, ò bá gbàdúrà, ogun ìkó wọlé. Ọwọ́ yìí mi gbọ́dọ̀ gbé sí. Gbogbo agbára tí ń lérí, gbogbo agbára tí ń lérí, gbogbo èèyàn kà tí ń lérí, ẹ wọlé. Orúkọ Jésù yẹn, màmá ìporúkọ Jésù, màmá ìporúkọ Jésù. Ọwọ́ yìí mi gbọ́dọ̀ fi gbé ọmọ mi sí. Ọwọ́ mi ọ masudagaba maruru tẹ̀lé prosutali. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa yè o, máa yè tọmọtọmọ o, máa yè e o, máa yè o, áńgẹ́lì kì í kú lọ́run. Tọmọtọmọ láyé o, máa yè e o, máa yè, máa yè o, máa yè, áńgẹ́lì kì í kú lọ́run. Oníṣẹ́ máa yè o, máa yè, máa yè o, máa yè, áńgẹ́lì kì í kú lọ́run. Oní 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 áńgẹ́lì kì í kú lọ́run. Óyá, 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 óyá. Mo fẹ́ kó sọ óyá. Ó áńgẹ́lì kì í kú lọ́run. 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 Ó áńgẹ́lì kì í kú lọ́run.
Kì í kú lọ́run máa yè.
Áńgẹ́lì kì í kú lọ́run.
Máa yè.
Áńgẹ́lì kì í kú lọ́run.
Máa yè.
Ó áńgẹ́lì kì í kú lọ́run.
Máa yè.
Ó áńgẹ́lì kì í kú lọ́run.
Máa yè.
Ó yá, áńgẹ́lì kì í kú lọ́run.
Máa
Ó yá, áńgẹ́lì kì í kú lọ́run.
Máyé.
Ó, áńgẹ́lì kì í kú. Nígbà rasatali àdàbọ̀ ṣe tẹ̀lé ẹ̀kátàyà.
Kì í kú lọ́run.
Ó yá, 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 ó yá.
Tọmọtọmọ.
Áńgẹ́lì kì í kú lọ́run.
Tọkọtọkọ. Áńgẹ́lì kì í kú lọ́run. Máyé.
Mo fẹ́ kó porúkọ Jésù sẹ́. N bá sọ pé kéèyàn kan kó gbàdúrà, mò ń sọ fún yàn kan ni. Mi sì ní sọ kó o gbà á ní ìkú ní ìwé wájú tí mo ní mo pé mò ń wòwe pé mò ń gbọ́ ni. Ó porúkọ Jésù, gbogbo ẹni tó pé ẹkún ọjọ́ alẹ́ ń dóde mí sẹ́. Pé ẹkún yìí ó pé ó ẹkọ àní ó sùn lórí ọmọ mi. Àní rùsídà kálíbà sídà. Gbogbo ẹni tó lọ́wọ́ gbẹ́kún dè mí gbà ní sẹ́ pé ń sunkún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. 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 Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o. Ẹ gbà mí kẹ́ ẹ gbà mọ́ mi. Ẹ má jẹ́ n sunkún. Ẹ má jẹ́ n sunkún. Ẹ má jẹ́ n sunkún. Ẹ má jẹ́ n sunkún lórí ọmọ mi láyé. Ẹ má jẹ́ ojú mi rí koro. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó sọ̀rọ̀ yìí ó ti lọ, ẹni sùúrù o, ṣùgbọ́n ẹni tó fi ṣẹ́ náà sì wà láàyè. Ẹni tó sọ̀rọ̀ jáde sórí ayé rẹ ó ti lọ, ṣùgbọ́n ẹni tó fi ṣẹ́ náà sì wà. Níṣẹ́ pé wọ́n sì mú ọ̀rọ̀ yìí ṣẹ. Ó porúkọ Jésù pé àníṣe ẹkún mi táyé ló dóde mí, Olúwa gbọ̀n dànù. Mi gbúdọ̀ sin ọmọ mi láyé o. Ó sọ ní pé oníjẹ́ òní jẹ́ kí ìránṣẹ́ rẹ kó rí ìdí bàjẹ́. Mi gbúdọ̀ rí lórí ọmọ. Ó di èèwọ̀, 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 ó di èèwọ̀ fún mi láyé. Ò bá gbàdúrà, wọ́n ní mi gbúdọ̀ sunkún lórí ọmọ mi, mi gbúdọ̀ sunkún lórí ọmọ mi, mi gbúdọ̀ sunkún. Ò bá gbàdúrà dáadáa, ẹni tó lọ ẹkún alẹ́ mi dóde mi, ọyẹ ò bá gbàdúrà o. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń gbẹ́ bá ń ṣẹ́ dànù. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń yí dànù. Má jẹ́ ń sunkún, Olúwa, má jẹ́ ń sunkún. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ní òun gbọ́, ṣùgbọ́n kò jẹ́ ọlọ́pẹ́. Olúwa ní òun gbọ́, ṣùgbọ́n kò jẹ́ ọlọ́pẹ́. Ọ̀rọ̀ yìí tó gbọ́ lẹ́nu yìí ó wàá mọ̀ pé Ọlọ́run gbọ́. Bẹ́ẹ̀ ni, wàá mọ̀ pé ohun tó sọ yìí o, pé Ọlọ́run dẹ̀ gbà mí ni o. Ai nakali saida bako talia mafrida asida kature taore sikaria mialia usata. Ibi tó bá gbé ẹkún náà sí, Olúwa yí dànù. Libra usatalia boko prada fradika proda yaba sidaya. Ibikíbi tó ní tó bá gbé ẹkún ayé rẹ sí pé ó sùn sẹ́, Ọlọ́run yí dànù. Ẹ̀ńtà fiṣẹ́ rán tá a múṣẹ́ lọ́wọ́ pé tẹ̀síwájú iṣẹ́ yẹn, ẹni pé ó ṣẹlẹ̀, ó yá, ọ̀rá ọ̀run ó yá kọlù ú. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ tọ́ bọ̀ lẹ́nu kó máa kà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tọwọ́ bọ̀ lẹ́nu kó kà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbá lẹ́nu. Andy ashida kaliada. Torí pé o sátọ́ lọ́rọ̀ wá, torí pé o wọ bí ìsádi agbára ètí ń ṣe Jésù, ó yá, ayé rẹ kò ní ìgbàlà.
Ayé ọmọ rẹ kó ní ìgbàlà. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ màmá yìí. Rí a ìsìdàkùlàkà wúrà nítorí àwọn ṣàtàlẹ́rà. Mà áfrada tètè lì prada. Gbogbo agbátọ́ nípa àníṣe wọn bànú rẹ jẹ́ ni. Lùdẹ́ kùràtì de káfílàdé kàpílàdé yà. Nípa bá a ṣe ọ́ lífrada kàtà. Agbátọ́ sì pinnu pé nu ọdún yìí ni. Lórí ka ó lè sídà kàtà yà. Lónìí ó yẹ agbá náà bàjẹ́ dànù. Lórúkọ Jésù, Ọlọ́run tó nílẹ̀, ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí. Ọmọ yìí bọ́ lọ́wọ́ ogun yìí. Yasa tali àtàlì síra. Agbátọ́ ló wọ́n fi ìṣiṣẹ́ ṣe mú ọmọ yìí. Likata wúrà tìdàkà síra. Lubra dídà kàtà yàtọ̀ lọ́wọ́ fi bà ọ́ láyọ̀ jẹ́. Ọ̀yà gbọ́dọ̀ kó bàjẹ́. Ọmọ yìí ò ní ṣiṣẹ́. Ọmọ yìí ò ní ṣiṣẹ́. Ọmọ yìí ò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ hallelujah. Ó yá, gbé omi yẹn dání, ẹ gbé omi yẹn dání. Mo fẹ́ kó o kọjú sí bí gbogbo ẹ̀yin tí ẹ wà nú àdúrà yẹn. Ṣé màá lè kọjú ìtorí mi wà? Ẹ jẹ́ kí èmi náà kọjú. Pàkọ́ mi lẹ́rìí. Hallelujah, hallelujah. Mo fẹ́ kẹ́ egun mẹ́rin ni. Ó yá, rí èmi kó wá o. Bá ti gbàdúrà yẹn, kó o mu omi yẹn. Hallelujah, hallelujah, hallelujah. Ká kọjú síbi first. Hallelujah. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àfẹ̀yin tẹ́ wà lórí fóònù, kí ló ń pè bí iná? Ẹ bí inú kẹ́kọ̀ọ́ kan. Ẹ báwo, ẹ ṣáà kọjú síbí. Hallelujah. Ìwọ tó o bá rí mi lórí fóònù, tó yẹ pé orí fóònù ló wà, ṣáà kọjú síbi kan. Àdúrà gbà. Hallelujah. Ó porúkọ Jésù. Ire mi ti ń bẹ́ bí màmá. Ẹ kọjú báyìí ni màmá. Iwájú báyìí ni wọ́n ní kẹ́ kọjú sí. Báyìí. Báyìí. Ẹ kọjú báyìí. Ó porúkọ Jésù. Gbomi ẹ dání, mo fẹ́ kó gbomi ẹ dání. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹ mú tèmi wá fún mi. Ire mi ti ń bẹ níbí yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá rí kẹ́ gbé mi lọ́wọ́. Mo fẹ́ kó gbomi ẹ dání o. Ní orúkọ Jésù, ó yẹ lọ mú wá. Ní orúkọ Jésù, orúkọ Jésù, ẹ mú rè mi wá. Ìgbà mẹ́ta, ó yẹ ẹ mú wá, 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 ẹ mú wá. Ní orúkọ Jésù, ẹ mú wá. Orúkọ Jésù, kẹ́yìn ogun ọ̀run kó mú rè rà fún ọ. Ní orúkọ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó jókòó lé kókó ń bẹ́ẹ̀. Gbogbo agbára tó fi rẹ̀ ṣèjókòó, kọ́lọ́run kó ṣì ń dìdànù. Gbogbo èèyàn kà tó lóun dó àná àwọn ò pé ènìṣẹ́ kìíní yóò ní jáde sí ọ lọ́wọ́. Ó yá, lórúkọ Ọlọ́run kó lè dànù. Ìgbà kejì, gbàdúrà kíákíá pé ẹ̀yin ẹ ogun ọ̀run, ẹ lọ gbére mi wá fún mi. Lórúkọ Jésù, mi súdà gàdíyà ó sàtà mòrótòlì sùdà máfúratalia ṣètẹ́lẹ̀ ó sàtà màórí tètèlè bó sàtà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ o mọ̀dí tó fi gbómi dání? O mọ̀dí. Olúwa ṣe sọ fún mi ní ìsìn pé o májẹ̀mú tó ń sọ fún omi pé òun ò ní fi omi payé rẹ mọ́, tó pé wọ́n ná omi jáde o. Májẹ̀mú kan wà nù agbára omi pé Olúwa sọ pé, Ọlọ́run sọ pé òun ó sì fi iná jó ayé, ṣùgbọ́n ó ní omi sẹ́ òun ò ní fẹ́ pa. Mo ná omi ààyè síwájú yín lónìí, ẹ múre mi fún mi. Ìdí tó fi gbómi dání nínú wọn bí a kò yí ọ. Mo ná omi ìyè síwájú yín lónìí. Olúwa ti ní pé òun ò ní fomi payé rẹ o. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin tẹ́ gbére mi dání, ẹ gbére mi lé mi lọ́wọ́. Ó yẹ fún mi rè mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, ẹ kọjú báyìí. Níkẹyìn, ibi tá a máa kọjú sí rèé. Ó porúkọ Jésù.
Oh, no, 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 no. Ẹ kọjú báyìí, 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 báyìí. Ó porúkọ Jésù. Àníṣe irí mi sẹ́tí mẹ́mí, Olúwa mú lé mi lọ́wọ́. Ní ìgbà mẹ́ta, gbàdúrà lórúkọ Jésù. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yẹ wá rí mi fún mi, kẹ́ ẹ mú lé mi lọ́wọ́. Ó yẹ wá rí mi fún mi, ẹ mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tó di ìwé ìgbélu rẹ lọ́wọ́ tó jókòó lé. Ó yẹ ẹ dìde, ẹ mú tèmi fún mi. Orúkọ Jésù yẹn, kí ogun ọ̀run kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́. Rípa ó sì délé abúkà pàdé. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó bá jẹ́jẹ́ kó lọ san ẹ̀jẹ̀ rẹ̀ o. Ẹni tó bá jẹ́jẹ́ kó san ẹ̀jẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀sán kan, Ọlọ́run gbọ́ o, lọ san ẹ̀jẹ̀ rẹ̀ o. Ẹni tó bá wọ́n tó bá wà ní àdúrà pé òun wò mí ni, tó bá jẹ́jẹ́, ó yá san ẹ̀jẹ̀ rẹ̀. Ẹnìkan jẹ́jẹ́ lórí ọmọ, ò bá tètè san kankan. Ayi takali sadi awo sakali ara. Ó porúkọ Jésù, àní ẹ fún mi tèmi sẹ́ ẹ. Kí ló fẹ́ kán fún ọ? Owó mọ̀ sọ ni. Àní ẹ fún mi ní iṣẹ́ mi. Kí ló fẹ́? Ẹ fún mi ní ọmọ mi. Ó yẹ ẹ gbé fún mi sẹ́yìn ogun ọ̀run, ẹ gbà á. Ó yẹ ẹ gbà á. Gbogbo agbára tó ní wò ní yàǹda rẹ̀. Omi ìyè mo gbé wá onílẹ̀ kí n yè. Ọlọ́run tí ní wò ní fọmi payé rẹ mọ́. Gbogbo èèyàn tí ń mọmi ní orúkọ Jésù tó dúró lórí ayé mi ò mà ó sì talẹ̀ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbáre mi fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo paláṣẹ ní orúkọ Jésù. Báwo làwọn èèyàn ó sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run ń bẹ láàyè? Àgbà tó bá rí ìyanu. Ọlọ́run tó rán mi ṣẹ́ o. Àbí táwọn èèyàn bá mọ̀ pé ah, nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Mo sì sọ fún wọn láàárọ̀ yìí pé ìwọ Ọlọ́run kò nídìí kí n lọ dúró tó bá ti ní pé òní fara rẹ̀ hàn. Mo dúró síwájú àwọn èèyàn yìí lónìí ní orúkọ Jésù, ire wọn ti ń bẹ níbí, Olúwa gbà á. Mo gbére tó ń dúró dè, gbogbo ìtayé gbọ́wọ́lé, gbogbo eré tí eré táyé dì mú, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o. Rita asadírí àwùtàlíàdà mesuda kali uritali sidiko katoli sida maili ali osotili akura katalia mafrada. Ó yá, ní orúkọ Ọlọ́run, gbà rẹ fún ọ. Ẹnìkan gbogbo ohun tó ti mú, mo rí bí wọ́n kọ bí Arabic, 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 Arabic. Wọ́n á rí pé wọ́n da, wọ́n ń wẹ kíní yẹn sínú omi, ó sì gbé mu. Mi ì mọ̀ nǹkan tí kíní yẹn jẹ́ o, ṣùgbọ́n ó gbé mu. Mi ì mọ̀ bóyá yọ̀ǹtù lọ́mọ àbí mi ì mọ̀ nǹkan tó mu tó ń jẹ́ ológun. Ní orúkọ Jésù, kọ́lọ́run kò ṣẹ lónìí. Kọ́lọ́run kò ṣẹ lónìí. Kọ́lọ́run kò ṣẹ lónìí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ kọjú síbí. Hallelujah. Ó porúkọ Jésù, àníírí èmi tí ń bẹ́ bí ní ìgbà mẹ́ta kíákíá. Olúwa, ẹ gbà fún mi, ẹ gbà, ẹ gbà, ẹ lọ gbà. Ẹnìkan ó rí ìyanu ńlá, ó rí ìyanu ńlá, ó rí ìyanu ńlá, ó rí ìyanu ńlá. Àlejò ayọ̀ ń bọ̀, ó ń tọ̀ bọ̀ làálà ó sà. Ó yẹ kó ti wá tipẹ́tipẹ́. Ọdún 3 ló ti dá dúró. Ó rí àsìtàlíà. Àlejò yìí ń bọ̀ ní súdà repa ọ̀là tìdà kàtàlíà. Ó yá, ire mi, ẹ gbà fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múre mi lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wáre mi fún mi. Olóòní fomi pa ayéré mọ́, olófomi ṣe iye ni. Mo nomi ìyè síwájú yín lónìí o. Ó yẹ múre mi fún mi. Ó yẹ gbà, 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 ó yẹ gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo agbára tó rí ayé rẹ, tó rí rere ayé rẹ sábẹ́ igi àti igi náà àtẹ̀ntórì, ní orúkọ Jésù, kọ́lọ́run kó kọlù ú. Ẹni tó ní pé kó o máa wá ò ní rí líkà àṣàdágàdà. Ẹ mo wo lẹ́tà A, Liprado sudagabo satalida. Lónìí tètè liprata dikaba ó satali. Lónìí ó yá, Ọlọ́run ogun ọ̀rọ̀ mi kádà kówó gíná dànù. Ọ̀rẹ́ ẹnìkan, ọ̀rẹ́ ẹ ti ń wọ káàkiri, yóò wọ orí láìpẹ́ yìí o. Ó yá, kẹ́ ẹ ríra. Mo ní kọ̀rọ̀ ilẹ̀ ní orúkọ Olúwa, mo sọ ilé fún ọ. Ọ̀rẹ́ ẹ̀ kan ń wọ káàkiri. Pípàdé yóò sì ní ìtumọ̀, yóò sì ní ìtumọ̀ tó lágbára. Mo tún sọ lẹ́ẹ̀kan sí kó gbọ́. Ọ̀rẹ́ rẹ ń wọ káàkiri, pípàdé yín yóò sì ní ìtumọ̀, yóò sì ní ìtumọ̀ fún ayé rẹ. Sọ pé wàá pàdé àwọn ẹlòmíràn pé ah, má jẹ́ rí ọmọ o, kò ń ṣe bí eléyìí, akóredé rèé. Ó yá, lórúkọ Jésù, ó yẹ ẹ pàdé. Ó yá, sọ́lẹ̀ kan sí, ó yẹ ẹ múre mi wá, mo fẹ́ kó ná mi sọ̀ kó mi ẹ wà lọ́wọ́ rẹ o. Ó yẹ ẹ ná ẹ fún mi rè mi sẹ́. Ó yẹ gbẹ̀yàn dárí mi fún mi, àkókò mi tó. Ó yẹ múre mi lé mi lọ́wọ́. Agbára àjíǹde gbáre mi fún mi. Agbára àjíǹde gbáre mi fún mi ní orúkọ Jésù. Olúwa, gbáre mi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, lórúkọ Jésù, ó yá, gbáre rẹ lónìí. Èrè ẹ̀ kó tẹ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ níkẹyìn kọjú rẹ síbí yìí. Orúkọ Jésù, Olúwa, gbáre mi fún mi. Ọlọ́run tó dá ayé, tó dá ayé àtọ̀run, ó yá, múre mi lé mi lọ́wọ́. Mo tọ̀ ìwọ Ọlọ́run wá, ó yá, fi fún mi sẹ́. Lábẹ́ bó ti kó rí, Olúwa, yàǹda tèmi fún mi. Olóòní fún mi payẹ́rẹ́ mọ́ o, olóò fún mi ṣe ìwòsàn ni. Mo ná omi agbára ẹ̀jẹ̀ rẹ jáde lónìí. Ó yá, múre mi fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á. Àmọ́ orúkọ Jésù, kọ́run kó gbà á. Ọ̀yá, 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 ọ̀yá. Ọ̀yá, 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 ọ̀yá. Ọ̀yá, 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 ọ̀yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Màá sọ̀rọ̀ yìí mo ṣe pàkú sọ. Ta ló wà nídìílé ọba tó ń dupò ọba? Ta ló wà ní ìdílé ọba tẹ́ pé ipò ọba kan, tẹ́ pé ipò yẹn wọ́n ń dù lọ́wọ́ báyìí? Ẹni tó lóun ó ṣe ọmọlẹ̀, lórúkọ Jésù, kọlọ́run kó náwó sí o. Ẹni tó lóun ó ṣe ọmọlẹ̀, kọlọ́run kó náwó sí. Ẹni tó lóun ó ṣe ọmọlẹ̀, kí Ọlọ́run kó náwó sí. Ohun tó tọ́ sí ọ láyé, kọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Olúwa ní kó kíyè sára o. Mi mọ̀ mà mo ṣe gbọ́ màá kú sọ ìjọba ìwà lè kó bá, ṣùgbọ́n Olúwa ní kó kíyè sára. Ẹ o, ẹni yìí kò sì kíyè sára fún ọ̀rẹ́. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ lọ ẹni tó dá mí ẹ ṣàbá mú mi mẹ́ni tó ń dúpọ̀ mi tó wá lè fọ́ nì sí tó wá lè mọ mi ìgbà tó bá sọ̀rọ̀ a sọ bí òwe, ṣùgbọ́n mo gbọ́ ipò ọba àti ẹni tó ń dupò ọba àti ẹni tó ń dupò ayérayé, lórúkọ Jésù, kọ́wọ́ Ọlọ́run kó wà lára rẹ̀. Gbogbo èèyàn tó sọ pé àfi tó o bá ṣubú sẹ́ẹ̀, lórúkọ Jésù, kọ́lọ́run kó tẹ̀ wọ́n rí. Ó porúkọ Jésù, Ọlọ́run gba rè mí fún mi. Ó yá, fún mi rè mí, ẹ̀yàn dá rẹ̀ fún mi. Ó yẹ fún mi rè mí, ẹ̀yàn dá rẹ̀. Ó yá, ó yá, yẹ fún àwọn ọmọ mi ń tí wọn láyé. Ó yẹ ẹ̀yàn dá rẹ̀, ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yàn dá rè mí fún mi sẹ́ẹ̀. Ó yẹ fi rè mí fún mi, ẹ gbá rè mí fún mi, ẹ mú rè mí wá.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Olúwa ní òdòdó ọ̀tun yóò wù nú ayé rẹ. Òdòdó ọ̀tun yóò wù nínú ayé rẹ. Gbogbo ayé tí ò ní ẹwà, ó yá kó parẹ́ dànù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o, lórúkọ Jésù kó farahàn. Olúwa ṣe bẹ́ẹ̀. Ó yá, àdúrà rẹ ti gbà. Ó yá, ẹ nà mí ẹ sókè. Mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run tó nílẹ̀. Ìwọ Ọlọ́run oní òní fi omi pa ayé rẹ mọ́ o. Olóò fi ṣe ìtúsílẹ̀ yàn ni. Kò sẹ́ńtàrà ni tó bá mú mi ìtura dé baláyé. Ẹni tí ò gbẹ́ngbẹ́ tó bá mú mi ẹ o òní ìtura yóò dé bá. Ṣèbí wọ Jésù ló pera rẹ ní ìwọ lómi ìyè. Gbogbo èèyàn tó gbómi ìdání gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ, lórúkọ Jésù kan rí ìyanu. Gbogbo èèyàn tó gbómi ìdáná gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù kẹ́ rí ìyanu. Kí lẹ̀ ń fẹ́? Kí lẹ̀ ń béèrè wájú Ọlọ́run? Ó yá sọ. Kí lẹ̀ ń fẹ́? Kí lẹ̀ ń béèrè wájú Ọlọ́run? Ọlọ́run tí ń gbọ́ àdúrà. Ọlọ́run tí ń gbọ́ ẹkún àwọn tiẹ̀. Ọlọ́run tí ń dá sí àwọn tiẹ̀ láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, gbélé wọn lọ́wọ́ o. Ire ò gbúdọ̀ bọ́lẹ̀ mọ́. Ọlọ́run fi ṣe àmì àtagbára hàn láàrin àwọn èèyàn yìí. Mo ní mi ní dúró tó o bá ní fara rẹ̀ hàn. Ai àkàlì sáadàrí. Májẹ̀mú rẹ̀ ó ní bá dúró sí ìwọ Ọlọ́run ó gbaṣẹ́ ṣe ni. Ọlọ́run mo dúró síwájú àwọn èèyàn yìí. Ó yá gbaṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ kó gbaṣẹ́ ṣe pẹ̀lú agbára ńlá. Bẹ́ẹ̀ kó gbaṣẹ́ ṣe pẹ̀lú ohun ògo. Bẹ́ẹ̀ kó gbaṣẹ́ ṣe lórí ayé wọn. Ó yá bẹ̀rẹ̀ sí béèrè. Bèrè tí wọ́n fẹ́ ni o. Bèrè tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe. Àkókò ayọ̀ rẹ kó dé. Àkókò ògo rẹ kó dé. Àkókò ìbùkún rẹ kó dé. Àkókò ìgbéga rẹ kó dé láyé. Àkókò ìtúsílẹ̀ rẹ kó dé. Kọ́lọ́run kó ṣe ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Olúwa ní kẹ́ má bẹ̀rù pé òun lolúwa. Olúwa ní pé òun ó mú ayé yín sọ ire láyé. Ó ní gbogbo èèyàn tó bá tọ̀ wá kì í lọ lọ́wọ́ òfo. Ṣáà ní ìgbàgbọ́ pé òun ṣe. Ṣáà ní ìgbàgbọ́ pé òun ti ṣe. Olúwa ní kí n sọ fún arábìnrin kan tí ń bẹnu àdúrà yìí, ó ní ìkorò rẹ di ayọ̀. Ó ní ìkorò rẹ ó di ayọ̀. Ai masida kali àdáàdìá sùtàyà kó o lè fi mọ́ ohun àmì tó bá dé kó láyọ̀ kàrí kàrí sátálíàdà. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ rèé pé ìkorò rẹ sẹ́ẹ̀ ó dayọ̀. Látòrí lọ lórúkọ Jésù kò rí ìyanu Ọlọ́run. Gbogbo èèyàn tí ń wo bọ́ Ọlọ́run fún ìwòsàn ní àgọ́ ara. Ọlọ́run tó nílẹ̀ láṣáàtà ra tìtàyàdà. Ó máa san gbèsè lórí àgbélébùú. Àná ọ́ àṣà ọlọ́gbẹ́ ó wá ní pé ní ìná tá a fi nà ó mú àwọn aláradá. Báwo ló ṣe fẹ́ mọ̀ àfi tán bá rí ìwòsàn? Ó yá, ó yá, ó yá, ìwòsàn kó ṣẹlẹ̀. Sọ pé mo sàn. Mo ní ìwòsàn kó ṣẹlẹ̀. Gbọ́ nǹkan tí mo sọ, mo ní pé mo sàn. Mo ní kó sọ pé mo sàn. Mo ní ìwòsàn kó ṣẹlẹ̀. Mo ní pé kó sọ pé mo sàn. Ó yá, ìwòsàn kó ṣẹlẹ̀. Lágọ̀ọ́ ara rẹ̀, ìwòsàn kó ṣẹlẹ̀.
Tòní lọ rítàlí àdáwó sàtàlì àgàdàgà bó sàtàlì à. Àlejò tí ń bọ̀ jí, tí ń bọ̀ sùn, tí ń bọ̀ jí, ó yá, ẹ palẹ̀ mọ́, ẹ jáde. Ní oṣù tó ń bọ̀, ó yá, kó rí ẹ̀rí ńlá. Ní oṣù tó ń bọ̀, kó o gbégbá ọpẹ́. Umbrella tá Ọlọ́run dà bọ́ yìí, ayé ò ní ṣí dànù. Umbrella tá Ọlọ́run fi bù ọ́ yìí, ayé ò ní ṣí dànù. Látòní lọ, ibi ìsádi nílé rẹ̀. Ó bọ́ lọ́wọ́ ọ̀tá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mo fẹ́ kó ṣí omi yẹn kó mú. Orúkọ Jésù, ara kó tù ọ́. Orúkọ Jésù, ara kó tù ọ́. Ẹnìkan gba ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹnìkan gba ìwòsàn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ara kó tù ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí á tẹ̀síwájú ní Tuesday gẹ́gẹ́ bí aago 5 lórí fóònù, lórí Facebook, YouTube, Àdúrà Yorùbá, Tuesday and Saturday. Tá a bá tún múra dáadáa, bóyá a lè fọjọ́ kún tó bá wu Ọlọ́run bẹ́ẹ̀ o. Hallelujah. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún gbogbo èèyàn nípa ẹ̀ nítorí Tuesday lórí prayer line, hallelujah, and Saturday, hallelujah. Ẹ̀yin tí a wà lórí Facebook yẹn, ó yá, ẹ share ẹ, ẹ sọ fún àwọn èèyàn nípa ẹ̀. Hallelujah. Mo fẹ́ kó mú ọrẹ ẹ jáde. Hallelujah. Mú ọrẹ rẹ jáde. Ah, ẹ má wà wájú Ọlọ́run lásán. Ìwọ tó sì ń wò, má wò lásán. Hallelujah. Bó ṣe ìwọ tó wà lórí Facebook, má wò lásán. Ẹ o bí o lè lọ sórí fceministry.org, fceministry.org, box 1059, Savage, Maryland 20763. Hallelujah. O lè mú ọrẹ wá. Ọrẹ yìí lórúkọ Jésù, Olúwa yà sí mọ́. Olúwa yà sí mọ́. Ìbùkún tó yà ń turú, ìbùkún lọ́pọ̀lọpọ̀, ìbùkún àgbọ̀n ẹ̀gbẹ́, mo ní kí Ọlọ́run kó ṣe fún ọ lónìí. Ẹnìkan, iṣẹ́ ayọ̀, iṣẹ́ ayọ̀ jáde fún ọ. Kọ ilé ilẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan sí lọ́sẹ̀ tí ń bọ̀ yìí la ayi sàtúlà kálí àwòsàtà. O ti ń wá tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n mo wá ní gbọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a mú yìí kò lè yẹ. Iṣẹ́ ayọ̀ kàn ọ́. Wàá dẹ̀ rí o. Iṣẹ́ ayọ̀ yóò á wálé, wọ́n ti ń wọ, á sì wọlé wẹ́rẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ó yá, kó ayé fún ọ lórí. Hallelujah.
Ire mi tó bẹ́ ní gúúsù, gbáre mi wá. Ire mi tó bẹ́ lárùn wá, gbáre mi wá. Ire mi tó bẹ́ ní gúúsù,
Gbáre mi wá.
Ire mi tó bẹ́ lẹ́yìn mi, Olúwa.
Gbáre mi wá. Gbáre, gbáre, Jésù gbáre.
Ọlọ́run. Gbogbo ayé, gbáre mi wá, gbáre mi,
Gbáre, gbáre, Jésù gbáre. Ọlọ́run gbogbo mi wá.
Ire mi tó bẹ́ níwájú o.
Gbáre mi wá.
Ire mi tó bẹ́ lẹ́yìn mi.
Gbáre mi wá.
Ire mi tó bẹ́ lọ́tún mi o.
Gbáre mi wá.
Ire mi tó bẹ́ lọ́sì mi.
Gbáre mi wá.
Gbogbo lórúkọ Ọlọ́run kan kò fi fún ọ. Ìyanu kò ṣẹlẹ̀ lórí ayé rẹ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, kó rí pàṣẹ àdúrà. Aṣọ yìí kò ní ya dànù. Ọ̀run dàbò ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.